Orúkọ èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí ni Ayọ̀ Ògúnṣínà, tí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń pè ní Pápá Lolo.
Ìrírí làgbà, kí ni ìrírí rẹ?
Ìrírí làgbà lórí iṣẹ́ ìtàgé yìí, èyí tá a yàn láàyò. A ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ọ̀nà nà díẹ̀ sí i ní nǹkan bíi 60 ọdún ó lé díẹ̀. A bẹ̀rẹ̀ iṣẹ́ orí ìtàgé yìí nígbà tí mo wà ní kékeré. Mo lè sọ pé n tá bá jẹ́ ní kékeré gẹ́gẹ́ bí àṣà orin Òbí pé bọ́mọ kékeré bá ń fi bọ́ọ̀lù sí ẹ mọ́ bá wí, ó lè jẹ́ Dẹ̀jọ́ Fáyẹmí, ó lè jẹ́ Balógun. Bẹ́ẹ̀ náà ni ti ọ̀rọ̀ Ayọ̀ Ògúnṣínà Pápá Lolo ṣe rí. Nígbà tí mo wà ní kékeré, mo máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀fẹ̀ fún àwọn ẹ̀gbọ́n mi tá a bá lọ sóko. Àìmọye ìrírí ni mo ti fi ara ojú ara mi rí tí mo mọ̀, tí mo ń pa èmi gan lẹ́rìn wípé irú ìwà wo ni mò ń hù yìí tí mo fi ń dá àwọn àgbàlagbà nínú dùn báyìí. Ìgbà míì tí a bá wà lọ́nà oko, ìjọ́ kan mo rántí pé a lọ sóko, nígbà mo dé bẹ̀, àwọn bọ̀dá mi ti ṣiṣẹ́ lọ́nà oko, mo sì yọ̀ lẹ́nu lè ṣiṣẹ́ tí màá ti ṣe bí igba ebè, n ó kúrò lóko ni, yóò ti rẹ̀ mí. Wọ́n wá sán kòkó lọ, wọ́n wá dá ibìkan síbẹ̀, wọn ò sán mọ́. A máa pe bọ̀dá mi, kí ló dé? Ibi tí ẹ dá sí, kí ló dé tí ẹ sán bí kòkó yìí? Ah! Wọ́n ní agbọ́n bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ni àtoyin àgbọn. Mo lé mi mọ̀ lóògùn àgbọn, wọ́n ní mo lóògùn àgbọn, mo ní bẹ́ẹ̀ ni. Àgbọn lẹ ń sá fún. Mo rántí tí olówó olùkọ́ mi sọ fún mi nígbà yẹn pé bí èèyàn bá fẹ́ sin agbọ́n tàbí tó bá fẹ́ mú agbọ́n, èèyàn láti fi eérú pa ara, kó wá mú fìlà, kó do ayọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ síbẹ̀. Igbó ò gbọdọ̀ mì o tí èèyàn máa fi dé bẹ̀. Tó bá ti fi kíní ẹ̀ mú wọn báyìí tó ṣe gbìrì, tí wọ́n bá tiẹ̀ máa túká, inú fìlà wọn máa tú sí, àá wá tètè dé ní lèmi fara fọkàn sí. Nígbà mo dé ibẹ̀, bọ̀dá mi ní mo lóògùn àgbọn, mo ní mo lóògùn àgbọn, mo ní ká sún mẹ́yìn. Omi kanlẹ̀, mo súnmọ́ bẹ́ẹ̀, mo eérú oúnjẹ tán sè, mo fi kúrí, mo bọ́ bẹ́ẹ̀. Nígbà mo dé ibi agbọ́n òun, mo ti ń lọ kẹ́lẹ́, kẹ́lẹ́, kẹ́lẹ́. Ẹ pé inú kòkó ni ọ̀pọ̀lọpọ̀ ìtàkùn ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo sá fọgbọ́n dọ́ọ̀gì ẹ̀, mò ń dọ́ọ̀gì ẹ̀, mò ń dọ́ọ̀gì ẹ̀. Nígbà wọn ó kú díẹ̀ kí n dé bẹ́ẹ̀, mo ti ṣí fìlà, mo wá ṣe gẹ̀ǹgẹ̀ báyìí. Ìmọ̀ bí ara mi ṣe kan ìkan lára àwọn ìtàkùn tó wá láti ibẹ̀ tó kan ìtàkùn báyìí tí agbọ́n tú báyìí. Èyí tí kọ́kọ́ ń bọ̀, bóyá ó hate mi ni. Ibi ìgbámú ló ti kan mi, ló di gbàì níbi imú mi. Yéè tí mo ṣe, ìkejì fi lé mi bí ojú. Ee, ee, kí n sì máa sá lọ. Igi kòkó lọ́tùn, igi kòkó lósì. Ire sí mo báyìí. Ìgbà, mo ń pé mo kú o, mo kú o, bọ̀dá mi kí n ṣe mí. Ṣé mi mo lóògùn àgbọn? Mo ní òògùn àgbọn jẹ́, ó ti já. Nígbà tí mo dé ilé, ojú mi ti wú kùlùkùlù. Òtútù ń bò mí. Mo kàn ń sọ díẹ̀ nípa ìrírí ayé mi nígbà náà ni. Nígbà máa dé tí mo jáde school, nígbà torí Ìbàdàn mo ti ka gbogbo ìwé mi. Tí mo jáde secondary primary school àti secondary modern school tí mo jáde l'Elékùrọ́ iná Wesley College. Mo ṣiṣẹ́ olùkọ́ díẹ̀. Ibẹ̀ ni mo ti rí eré bàbá wa Hubert Ògúndé, àmọ́ kò wọ́pọ̀ sí mi. Mo dé Èkó tán ni mo wá rí pépà pé Ògúndé ń wọ́ ọmọ, mo sì dé bẹ́ẹ̀ nù. Mo bá wọn, àwọn èèyàn ti ṣe kinní kọjá lọ, wọ́n ti gbà wọ́n, wọn ò rí mi gbà. Àmọ́ nígbà tó wá di wípé wọ́n jókòó tí wọ́n fẹ́ máa ṣe rehearsal, lèmi yọ síbẹ̀. Yèyé wá ń béèrè lọ́wọ́ mi pé, "Ẹ̀hẹ́n, kí ni mo wá ṣe?" Mo ní mo wà níbí láàárọ̀ mọ́. Ó ní èmi wà níbí láàárọ̀, mo ní bẹ́ẹ̀ ni wọ́n mú mi. Ah, torí mo ti lọ́rẹ̀ẹ́ láàárín wọn nígbà mo dé bẹ̀. Ká sá mọ́ fà lọ́gùn títí. Wọ́n ní kí n kọrin. Èmi ò mọ̀ audition wọ́n ṣe fún mi. Èmi dẹ̀ gbogbo orin Ògúndé nígbà náà ń hó lọ́pọ̀lọ́ mi ni. Ibẹ̀ mo ti kọ́kọ́ kọrin àkọ́kọ́ tí Ògúndé kọ tí mo ti mọ̀ nínú rẹ́kọ̀dù. Mo dádé mo dẹ́dẹ́, kò síbi tí mi ò gbé tì láṣọ. Èmi á wo bí orí sì máa gbé mi lọ. Orí wo bí re gbé mi, ẹ̀dá wo bí re gbé mi gbà. Kóńkó jìnjìn kóńkó. Mo lùlù sí ní gbogbo wọn bá rẹ́rìn-ín bí mo ṣe wọlé nìyẹn. Àkọ́kọ́ eré tí mo bá Ògúndé ṣe nígbà náà tó làmìlàaka, òun ni Yorùbá Ronú. Ìgbà yẹn ni bàbá ṣẹ̀ṣẹ̀ ń ṣe Yorùbá Ronú. Èmi mo ṣe èkejì oyè nínú iṣẹ́ yẹn. Ó dẹ̀ jẹ́ iṣẹ́ tó lágbára gidi. Iṣẹ́ yẹn ló gbé mi jáde. Mo gbéra láti Nàìjíríà, a lọ sí Ghana, mo bá wọn dé Ivory Coast káàkiri West Africa ńgbà náà.
A padà sí Iléṣà pé gbogbo ìgbà yẹn wọ́n ti dá wa dúró ní Ọ̀yọ́ State. Iṣẹ́ kejì tí mo ṣe òun ni My Darling Fatima, My Words and Crime, Òtítọ́ Korò, Àròpin Tènìyàn. A ṣe àṣìṣe yẹn pẹ̀lú bàbá Ògúndé fódìdí ọdún 5 kí n tó kúrò ńbẹ̀ ní 1965. 1965 yẹn, mo ti wá ní ọ̀rẹ́ láàrin wọn. A wà ní Ghana ní ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ bí mo ṣe kúrò ńbẹ̀ nu. Àwọn ọ̀rẹ́ mi náà tí wọ́n tẹ̀lé mi, lára wọn ni Fẹ́mi Phillips, ọkọ ìyá Rainbow, Ayọ̀ Adékànbí, ó ti dolóògbé, Túbọ̀sún Ọdúnsì tẹ́ ń pè ní Bàbá Amòye lónìí. Gbogbo wọn yẹn a ṣáà kúrò ńbẹ̀. Gbàtà dé Nàìjíríà, a form ẹgbẹ́ àkọ́kọ́ tí mo form gbèsè ayé mi, òun ni Araba Concert Party. Lẹ́yìn ìgbà tí mo form Araba Concert Party, à ń báṣẹ́ yẹn lọ, atọ́ wá sí Ọ̀yọ́ State. A ṣe audition ní WNTV, WNBS, wọ́n gbà wá wọlé. Àmọ́ torí pé a jẹ́ ọmọ kéékèèké, bàbá wa late Adébáyọ̀ Fálétí, ó ní producer mi, ó wá bá wa sọ̀rọ̀ pé bá a ṣe ọmọ kékeré, tá a bá fẹ́ wọnú tẹlifíṣàn, ó yẹ kí a lè múyàn mọ́ra kájọ ṣe kí wọ́n lè fún wa ní slot. La fi jọ da iṣẹ́ pọ̀ ń gbàdá pẹ̀lú bàbá, la form ẹgbẹ́ Alébíoṣù. Ẹgbẹ́ Alébíoṣù yẹn la form tí Ọlọ́run ti ń fi ògo hàn díẹ̀díẹ̀. A ṣe àwọn eré tó làmìlaka bíi Ìdààmú Páàdì Mikailu. Nínú Ìdààmú Páàdì Mikailu yìí, ó milẹ̀ ní Nàìjíríà ńgbà náà. Àwọn tó bá jẹ́ àgbààgbà wòran wọn á lè sọ. Ibẹ̀ ni mo ti ṣe Sufianu. Sufianu máàmì kan o, Sufianu máàmì kan, nígbà tó pàdéyàn tó gbọ́ mẹ́ran sábẹ́, Sufianu máàmì kan o, pẹ̀lú Páàdì Mikailu. Lẹ́yìn ìgbà yẹn, Ọmọ Olókùn Ẹṣin àṣe. Nígbà tí bàbá wa Aláàfin tó jẹ, òun la lọ ṣe fún ní Ọ̀yọ́ ńgbà náà. A ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ eré tó pọ̀, àmọ́ àti ìdèbí tá a kàn rìn ní àìtí ìdèbí tá a ti dúró. Ní ọdún mélòó sí ìgbà yẹn, mo tún kúrò ńbẹ̀ torí pé Ọlọ́run pé n ò tí ì débi tí mo lọ. Mo fi lọ join Ajímọ́jàsán Theatre torí mò ń wá orúkọ ńgbà náà. Ọpọlọ wà fún eré, ṣùgbọ́n kò síbi tí mo fẹ́ lò sí. Nígbà mo jọ́ dé ọ̀dọ̀ bàbá olóògbé Ajímọ́jàsán, Ọlọ́run fún mi ṣe ń bẹ̀, torí ibẹ̀ ni mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà, iṣẹ́ comedy ní 1972. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀, tí mo ti bẹ̀rẹ̀ sí jẹ́ Pápá Lolo tí mò ń jẹ́ lónìí. Àmọ́ comedy tí mo gbé wá síbẹ̀ nígbà yẹn pé bàbá Àsàlá ti wà àtàwọn míì, àwọn Òjó Ládìpọ̀ ti wà lẹ́kọ̀ọ́, èmi náà mo kàn wà n'Ìbàdàn ní comedy yẹn ló wù mí ṣe, kì í ṣe tíátà gidi. Mo á bẹ̀rẹ̀ comedy yẹn. Comedy tí mo á gbé wọlé ńgbà náà táwọn èèyàn nífẹ̀ẹ́ sí ni pé ọ̀pọ̀lọpọ̀ orin tí àwọn olórin ti kọ, màá fi ṣẹ̀fẹ̀, màá change ẹ̀, àwọn ayé dẹ̀ tẹ́wọ́ gbà á. Then ẹ̀fẹ̀ tèmi yàtọ̀ sí pé kínní bí ìgbà tí èèyàn bá ń fẹ́ èèyàn ṣẹ̀fẹ̀ lásán, jokes, fun, yàtọ̀ sí pé kínní, but a wá di pé à ń act ẹ̀. Àkọjá ewé wa ńgbà náà òun ni Jacob School tí mo ṣe jáde ní 1975. Ibẹ̀ ni mo ti kọ́kọ́ ṣe Jacob School, but mo ti ṣe àwọn record kan ṣáájú yẹn o pẹ̀lú bàbá Yínká Ẹ̀ṣọ́, torí nínú àwọn tá a jọ jẹ́ sàwáwù gbà yẹn bíi Aisho Pepper, Jimoh Aliu, Jaguar, torí pé Jaguar òun ti ó ṣáájú mi kúrò lọ́dọ̀ Ògúndé, ó lọ join Ògúngbè nígbà náà, Charles Olúmọ, àwọn tá a jọ jẹ́ sàwáwù nìyẹn. Ìgbà kan náà gbogbo àyẹn jọ jáde sí lọ́dọ̀ ọ̀gá oníkálukú wa tí wọ́n dá ẹgbẹ́ sílẹ̀. Àwọn Jimoh Aliu wọ́n jẹ́ Freedom Theatre, Aisho pẹ̀lú Jaguar wọ́n ń jẹ́ Ìṣọ̀lá Afọláyan Ògúnṣọlá Theatre, àwa ń jẹ́ Àràbà Concert Party ní gbogbo yẹn. Nígbà tí wọ́n á bẹ̀rẹ̀ orin yẹn làwọn ayé wa gba tèmi, torí pé àwọn eré tí mo ṣe ńgbà náà bíi Owó Tabua, Ààbò Ẹ̀kọ́, Ọ̀dẹ̀ Ìlú, Akọ̀ṣù, to mention a few, Ó fún mi ní ọ̀pọ̀lọpọ̀ iyì nígboro, àti pé ọ̀nà tí mo gbé comedy gbàǹgbà yẹn, ó yàtọ̀ pátápátá sí ilé táwọn tó jẹ́ àwọn tó ti wà ní orí tẹlifíṣàn tí wọ́n ṣe. Níbẹ̀ mo ti bẹ̀rẹ̀ sí kọ àwọn orin oríṣiríṣi bí orin Sunny Adé, orin Obey, Ṣúbà Kẹlẹlẹ mo kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Ṣúbà Kẹlẹlẹ, ẹ bá mi kí papi olóye, ee Ṣúbà Kẹlẹlẹ. Kì í sọ wá bọ́ sórin Sunny Adé pé papi lòló gbéyàn rẹ̀ sórí ìbẹ́pẹ níbi tí ọwọ́ Jacob kò ní tó wọ́n, ọmọ Jacob gbéyàn rẹ̀ sórí pèpèlè, àwọn èkúté dé wọ́n sì gbẹ̀ràn rẹ̀. Ọ̀rẹ́, níbo ló gbéyàn rẹ̀ sí? Mo gbéyàn mi sórí ibẹ̀ wọ́n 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 wọ́n, mo gbéyàn mi sórí ìbẹ́pẹ wọ́n. Èmi kò fẹ́ ìjà nínú ilé mi, èmi ń fẹ́ ìrọ̀rùn, ìrọ̀rùn mò ń fẹ́ lógùdù.
Ẹ pàdé ìwà lórí Wálé Razak TV fún ìrírí làgbà, ìrírí gbajúgbajà lágbo òṣèré.